Olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn Olóyè Ayọ̀ Adébánjọ, ó mà ti jẹ́ kó di mímọ̀ ó pé lẹ́yìn tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tó ti dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láre pé òun ló jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún yìí, ó ní kì í ṣe pé ìjà ti tán, ó ní ìjà sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àti pé nǹkan táwọn yóò bá Tinubu jà sí báyìí ni pé ó gbọ́dọ̀ yí òfin orílẹ̀-èdè padà, ìyẹn òfin tí wọ́n ṣe lọ́dún 1999, nítorí pé òfin burúkú tó ń fa orílẹ̀-èdè sẹ́yìn ni. Ẹ rántí pé lásìkò ètò ìdìbò oṣù kejì ọdún yìí, Olóyè Ayọ̀ Adébánjọ kò ṣètìlẹ́yìn fún Tinubu. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ìní Olóyè Ayọ̀ Adébánjọ ṣàtìlẹ́yìn fún. Ṣùgbọ́n lẹ́yìn tí ilé ẹjọ́ tó ga jùlọ tó ti dá ẹjọ́ tán pátápátá, táwọn èèyàn rò pé Olóyè Ayọ̀ Adébánjọ yóò jáwọ́ lórí ọ̀rọ̀ Peter Obi àti Tinubu, ìní bàbá náà máa tún sọ̀rọ̀. Ó ní gbẹ́ngbẹ́ng lòún ṣì wà lẹ́yìn Peter Obi dàsìkò yìí o. Kódà ó ní ẹ̀yìn ẹ̀ lòún wà nítorí pé òun kì í ṣalábòsí, tó sì jẹ́ kó di mọ̀ pé bó tiẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ti fòpin sí gbogbo ẹjọ́, ṣùgbọ́n tó ní ìjà tó kù táwọn bá Tinubu jà báyìí ó ní pé ó gbọ́dọ̀ ṣàtúntò sí òfin orílẹ̀-èdè, kó sì ṣàtúntò Nàìjíríà, ìyẹn táwọn ń pè ní restructuring. Lásìkò tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ìwé tí alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ ọlọ́pàá, Police Service Commission, lásìkò ìjọba Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn Olóyè Simon Okeke, tó kọ lásìkò tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ìwé náà, ibi tí Adébánjọ wà ìlú mà ti sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni bàbá náà lóun ké sí gbogbo ọ̀dọ́ Nàìjíríà, ó ní kí wọ́n bá Tinubu, kí wọ́n bá gàǹdà láàmú pé ó gbọ́dọ̀ ṣe àtúntò orílẹ̀-èdè yìí, ó sì gbọ́dọ̀ yí òfin ọdún 1999 padà. Bàbá Adébánjọ ní báwọn ọ̀dọ́ kò bá lè jagun eléyìí, ó lé ó kù sọ́wọ́ wọn, nítorí pé òun ti ń súnmọ́ kòtò tóun, òun sì ti ń padà sọ́dọ̀ ẹlẹ́dàá òun. Bákan náà, Olóyè Adébánjọ wá jẹ́ kó dìímọ̀ pé òun sì wà lẹ́yìn Peter Obi, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ kò dá láre, tó sì jẹ́ kó dìímọ̀ pé ká ní Peter Obi ń ló jáwé olúborí tó di ààrẹ orílẹ̀-èdè yìí, ó lóun gbàgbọ́ pé yóò yí òfin orílẹ̀-èdè padà, èèyàn pé yóò ṣàtúntò Nàìjíríà ìtàn pè ní restructuring, tí gbogbo nǹkan yóò sì ti yí padà tí ó yàtọ̀ lásìkò yìí.